Ẹ jẹ́ n sọ nǹkan fún yín o, kẹ́ lè gbọ́ mi yé. Èèyàn tí yàn kú nínú ilé mi, ṣebí yàn méjì ló kú ní kíá mi. Ah, ṣé mo mọ ọkọ tí mi sọ ní? Àbúrò mi, ọmọ 41 years, ó kú sínú mọ́tò yín.
Ẹ bá rọ owó tí ìyá rẹ kó fún ọ.
Ọkọ̀ owó tó ń sọ ni mò ń sọ fún yín.
Ẹ wọ́n ti wá sọ pé owó tí màmá kó fún yín nìsín, wọ́n ní bàbá ni wọ́n ní. Ta ni màmá sọ pé ó ní owó ń gbà wọn kó fún yín?
Bàbá mi náà lọ lólùwù yẹn.
Ẹ ṣé ìbọ̀rọ̀ yẹn ni sá, ọ̀rọ̀ family yín nù, ẹ lọ́ mọ ìyẹnjú yín torí ká yanjú ọ̀rọ̀ obìnrin. Ọ̀rọ̀ àìpé kọ̀ọ̀kan obìnrin àbọ̀kan sókòwò lọ yín.
Kò gbà ń bẹ̀.
Ẹ fi iná ìlà ilẹ̀ o, ẹnìkan kan ò kún bí o.
Yẹlé ìkẹ ó fa fóònù gbó.
Ìwọ náà, igbó tá a sọ yìí, ìwọ ló kọ́ mi wọ́n yé mu gbó tí bá pa kí má jẹ́ ìláyé mi nínú ọ̀gá.
Ó ṣe máa rí nìyẹn.
Ìwọ
Ó ṣe máa rí nìyẹn, gbogbo tó bá ṣe pọ̀ wá ṣe ń lọ máa mú ẹni.
Òun ló kọ́ mi wọ́n yé mu gbó náà.
Ramon, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo àwọn tí mi rí wọn lè pàdé mi títí kan lórí àwọn yìí.
Owó mi, wọ́n gba nǹkan lọ́wọ́ mi.
Ṣé ń gbọ́ mi, aláàjì? Wọn lè pàdé mi títí kan lórí àwọn yìí, kọ́kọ́ mi fi ṣe jóbìnrin yìí. Wọ́n tí gbogbo wọn ṣe ń bẹ̀ sọ tọkàn rọ̀ fẹ́ tọkàn ojú tún tì mí fi ṣe tẹ̀lé ẹ wá bí mi ṣe bú sí gbé bí ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún bẹ́ẹ̀ nìyẹn.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọ̀yà, ẹ wọlé sà, ẹ wọlé sà, ẹ wọlé sà.
Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn.
Ìyàwó yìí dà?
Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn.
Oníkálukú àbí tiẹ̀ lára. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Tí wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Ẹ̀yin ni ọmọ ẹ̀lẹ́ yẹn?
Èmi ni sà, bẹ́ẹ̀ni sà.
Ọmọ Nàìjíríà, ọmọ ẹ̀lẹ́ ti dé o, ọmọ ẹ̀lẹ́ ti dé o, ọmọ ẹ̀lẹ́ yẹn ti dé sáwọn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Àtàtà níkànnì
Ẹ kálẹ̀, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀mọ́ sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí mà sà?
Àdíjà ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀gbọ́n mi nìyẹn.
Tẹ́ ẹ pè ní ẹ̀lẹ́ lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wà ń bí mà sà?
Ya Sùmáyà ni.
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ìyàwó mi ni.
Ok. Ta lè fẹjọ́ ẹ̀sùn náà àwọn méjèèjì?
Àwọn méjì náà ní mẹ́jọ wọn wá.
Àwọn méjèèjì lè mẹ́jọ wọn wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Kí lẹ fẹ́ látọ̀dọ̀ ya Sùmáyà?
Tí mo fẹ́ ni pé mi máa ń béèrè ọmọ mi lọ́wọ́ ẹ̀, so ó dẹ̀ ní pé mo lọ ọmọ lọ́wọ́ òun. First of all, n tó dá wa pọ̀ gangan tó gbé wa pàdé ara wa, cause ó ń pariwo kiri pé ológun ni mí, mi fògùn fẹ́ òun ni. So níbi iṣẹ́ náà, wọ́n máa ń pè mí pé Àràmọ́, nǹkan báyìí, nǹkan báyìí la máa gbọ́, nǹkan báyìí, nǹkan báyìí la gbọ́. Mi ń ṣiṣẹ́ ní company kan ní Yasalam. Yasalam mi ti ń ṣiṣẹ́. So ó dẹ̀ máa ń ọ̀rẹ́ ẹ̀gọ́ ló máa ń fún mi iṣẹ́.
Rárá mọ́n.
Sá bàbá wọn pẹ̀lú yín.
Ẹ mọ̀jà pẹ́ lálẹ́ sínú ìpa pẹ́.
Mi fẹ́ pẹ́ púpọ̀, máa sáré sọ nǹkan tí máa sọ náà ni bàbá.
Kí ni ṣe Sùmáyà nìkan ni ìyá Sùmáyà bí fún yín?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọdún mélòó ni wọ́n fi wà lé yín?
Ah, kọ́tà fi fẹ́ra wa close to 4, go to 5 years ṣá.
Lẹ́ fi fẹ́ra yín?
Bẹ́ẹ̀ ni sá.
Ok. Kí ni ẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? Ẹ fẹ́ kó padà lé yín?
No.
Ẹ fẹ́ mọ́?
Ìfẹ́ mọ́.
Tá a bá rí yanjú ńkọ́?
Bàbá, bàbá.
Má.
Ṣe máa gbọ́n nǹkan?
Máa gbọ́ tẹ́ bá sọ.
Mo fi Kúránì Ọlọ́run búra, gbogbo wàhálà tí mi ṣe àti bí ṣe nífẹ̀ẹ́ tó, torí pé from beginning, tẹ́ bá jẹ́ kí n sọ nǹkan tí fẹ́ sọ yìí, ẹ ní gbọ́ mi yé.
Ah, ẹ sọ.
Ẹ ní understand mi. Mo ń ṣe ń company kan, wọ́n máa ń kóṣẹ́ fún mi ni. Mi wá last pẹ̀lú ọwọ́ truck ló gọ́wọ́, truck gbá mi mọ́ truck, ó ṣe mí léṣe lẹ́sẹ̀, ọwọ́ mi tún mú, mọ́tò tún mú mọ́jọ. Mo ṣáà fagídí já ọwọ́ yẹn pẹ̀lú agídí. So bí ṣe já ọwọ́ yẹn, mo wà ń lẹ́lẹ́ ẹjọ́ yẹn, mo rí ẹnì kankan tó máa assist mi. Ẹnìkan ṣáà gbé mi lọ sí hospital, wọ́n ń wá owó wọn, ọ̀rẹ́ ẹnì kankan tó máa fún wọn lówó. Àwọn company mi, àwọn tó ń pè mí tí mọ́tò fi gbá mi, wọn attend sí mi. Ọmọọṣẹ́ mi lọ wá síta, ọmọ ẹ̀lẹ́ ló kú fún wọn ní 100,000 jọ yẹn bí kò máa kó bọ́, kó máa tọ́jú mi. Wọ́n dẹ̀ tọ́jú mi, ó wà pẹ̀lú mi lọ hospital yẹn, ó wà pẹ̀lú mi gan-an.
Ẹ sọ yẹn ńgbà tí ò sí bí ẹ sọ pé ó wúlò fún yín rí ńgbà tí ò sí.
Mi sọ bẹ́ẹ̀ bàbá mi sọ jọ yẹn pé ó wúlò fún mi, ó wà pẹ̀lú mi, ó dẹ̀ try fún mi gan. Ìjọ tó tún máa gbà mí lọ hospital, ọ̀nà ọwọ́ ìwọ̀n tù wọ́n tún tù wọ́n, òun nìkan ni mi rí ìgbà tí màá lajú. Wọ́n ní pé kí àwọn mi kejì máa wà yẹn tí nǹkan kan fẹ́ wọ́n ní kó máa wà. So after tí wọ́n tọ́jú mi tán tí mi kúrò lọ hospital yẹn, mo tún ní ìpèníjà ẹsẹ̀.
Ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic.
Mọ́tò yẹn fẹ́ yìn mí gbárin, so tí bá fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, òun náà ló máa ń mú mi.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Òun náà ló máa ń mú mi tàbájọ lọ ṣiṣẹ́, tó bá di kìíní, òun náà ló máa gbà àmọ́ máa ṣubú o, ó máa lọ ní stroke, máa ṣubú, máa ṣubú o, títí tí aṣáà ń bá lọ bẹ́ẹ̀. So àjọ wa ń lọ bá àdánjọ kan tó ló ń sọ fún àwọn èèyàn káàkiri tó wọ́n ń pè mí bí iṣẹ́ pé wọ́n ní mo fògùn fẹ́ òun ni. Àwa ń lọ bá àdánjọ kan, ó wá sọ fún mi pé à mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ pé mo ò lẹ́sọ̀ọ́ tí máa sán ẹ o, bọ́ Ọlọ́run mi tó dá ẹ, ó máa bá mi reward ẹ pẹ̀lẹ́ sọ tó sọ fún mi. Mo wá síbí báyìí láti yẹ̀yẹ́ ẹnìkankan àbí láti dọ̀tí ẹnìkankan. Mi fi Ọlọ́run tó ní ká bàbá olùkírun ni mí, ìdí ẹni mi kàn lè rí bákan bákan. Ó dẹ̀ sọ fún mi jọ nínú mọ́tò, tí bá parọ́ nǹkan tí mi sọ yìí, kọ́ lọ́ọ́ máa gbàrún mi. Ó dẹ̀ sọ fún mi nínú mọ́tò jọ yẹn pé mo lẹ́sọ̀ọ́ sí mi lè sọ ẹ o, bọ́ ìwọ Ọlọ́run mi ló máa bá mi reward ẹ. Ó dẹ̀ sọ fún mi nínú mọ́tò yẹn pé mo lẹ́sọ̀ọ́ tí mo lè san òun, mo lẹ́sọ̀ọ́ òun ni màá san ẹ. Ó ní kò sẹ́sọ̀ tó lè sọ mí ju pé kò fẹ́ mi kí n bímọ fún ẹ lọ. Ṣé ń gbọ́ yín bàbá?
Mo ń gbọ́, àgbọ́yé báyìí, àgbọ́yé.
Kò sí nǹkan tí mo lè sọ fún òun ju pé kí n fẹ́ òun kó ń bímọ fún mi lọ, because báwọn wọ́n ń gbọ́rọ̀ yẹn káàkiri pé mi ní pé mi fògùn fẹ́ mi ń ṣoògùn lẹ́yìn kí n jọ́sìn.
Àwọn gan wọn ní kẹ́ ẹ fẹ́ àwọn.
Mo fi Kúránì Ọlọ́run búra, tí bá parọ́ mọ́ kí n má jẹ́ gbogbo nǹkan tọ́lọ́run fún mi láyé mi.
Pé kẹ́ ẹ fẹ́ àwọn, pé ẹ̀san tẹ́ ẹ lè san wọ́n nu.
Mo fi Kúránì Ọlọ́run búra pé kóun bímọ fún mi, kóun jẹ́ ìyàwó mi. Mo fi Kúránì Ọlọ́run búra. Mo wá sọ fún jọ́ yẹn pé ó mọ̀ pé Muslim ni mi, olùkírun ni mi, but ìwọ Christian nìyẹn, ó dẹ̀ tún wá ṣoògùn tó ń mú ẹ dáadáa, a lè compare, a lè fẹ́ra wa. Ó dẹ̀ jó yé mi jọ́ pé à ó ti ṣe Muslim, pé nǹkan tọkùnrin bá fẹ́ níyàwó ẹ̀ máa bá fẹ́. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn fún mi. Mi tún wá sá fún jọ́ kan, nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀, mi kan jọ́ọ̀jì ẹ̀ pé mo ṣáà ń wo pé èmi Muslim fẹ́rù ẹ̀ nǹkan kan onígbogbo tí bá fẹ́ ló máa ṣe. Mo á wò bẹ́ẹ̀, mo á sá fún jọ́ yẹn, mo á lọ sùn sínú yẹn tó wá ń pè mí, mo gbé kọ́ lẹ̀ títí ìgbà tó ní nǹkan bíi wá lóru, kọ́ ẹ̀kọ́ wọlé ni mi ìmọ̀, mi ti sùn lọ, nǹkan píkì kọ́ yẹn ni ẹ̀ ló ta nìyẹn olóorun ni kíní kan ní kí ló ṣẹlẹ̀, kí ló tí mo ń pè ẹ́ látà tí mo gbé kọ́ bọ́ tí mi sọ yìí, tí máa parọ́ mọ́ ẹ bá pé mo wá bíi láti wá yẹ̀yẹ́ ẹ ni, ó kù mí, ó kọ lọ́rùn.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa
Ọ̀rọ̀ tó ń sọ kiri wípé mi fògùn fẹ́ ló yẹ kí n máa sọ nǹkan tí mi sọ yìí.
Ẹ tún sá fún wọn lọ́jọ́ kan.
Mo fi Kúránì Ọlọ́run búra, mo fẹ́ gbé kọ́ọ̀lẹ̀ mọ̀ pé mo ṣàfẹ́ kí ẹ̀rù ń bà mí, right, mo ń bẹ̀rù. Ó wá sọ fún mi pé Ramon, tó bá ló fẹ́ mi mọ́ àbó sí pẹ̀lú mi mọ́, gbogbo ayé máa yẹ̀yẹ́ mi. Ah, ó dà, mo ti gbọ́, mo dẹ̀ gbà àdèjì wọn wà ń tètò. Mo wá ń wọ ọ̀ṣẹ̀, wọ́n máa ń sọ pé ó lọ́mọ kan, ọlá lórúkọ ọmọ yẹn. Ó máa ní Tó ti bí tẹ́lẹ̀.
tó ti bí tẹ́lẹ̀.
Ó máa ń sọ pé ọmọ yẹn wípé wọ́n máa ń sọ fóun pé bí ọlá kan ọmọ yẹn kọ́kọ́ máa ṣe ọmọ yẹn, ìgbà kan máa ṣe. Mo ní mo fọlọ́run búra fún ẹ, èmi lọ́lọ́run, àjọ máa ṣàdúrà, nǹkan kò ní ṣẹlẹ̀ sọmọ ẹ.
Ẹ ṣe n tẹ́ fẹ́ fàyọ ni bí ẹ ṣe fẹ́ra náà lè fẹ́ sọ.
Yes, torí pé wọ́n ń sọ kiri pé Mo fi fẹ́.
oògùn lẹ fi fẹ́ wọn. Ok, inú mi dùn pé àwọn ti wà ń bí. Ẹ̀gbọ́n yín tẹ́ ẹ fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n gbéyàwó yín lọ, àwọn náà ti wà ń bí.
Bẹ́ẹ̀ ni sà.
At the end of the day, at the end of it all tonight, kí lẹ fẹ́ tẹ́ ẹ fi lè wà pleased tẹ́ fi gbé wọn wá? Kí lẹ fẹ́ gangan?
Bàbá.
Ẹ sọ lójú wọn.
Nǹkan tí mo fẹ́ ni pé mi ti try gbogbo best mi
láti
lórí gẹ́ẹ̀.
N tẹ́ fẹ́ ni mò ń sọ, mi sọ pé kí lẹ ti ṣe.
Bàbá, mo ò fẹ́ nǹkan kan mọ́ ju pé ọmọ mi ni mo need.
Ẹ̀hẹ́n, ọmọ yín tó wà lọ́dọ̀ ẹ̀.
Kí n lè wà ní kí n lè ní peaceful mind.
Àlàáfíà. How old is that girl?
She's going to 4 years now, kò tí tó 4 years, going to.
Ẹ fẹ́ gbà ni?
Mo ò gbá lọ́wọ́ ẹ̀, kò ń jẹ́ kí n rí ọmọ yẹn.
Ok.
Reason why tí mo dẹ̀ fẹ́ ṣe nǹkan yẹn ni pé ọmọ ẹ̀ Ọlá.
Ẹ má dàkọ ọmọ yẹn.
Ẹ máa gbọ́ bàbá mi, máa dárúkọ ẹ̀. Ẹni tí ó bá fẹ́ kán dárúkọ nǹkan, kò ní sọ, kò ní ṣe nǹkan tó máa fi dárúkọ ọmọ ẹ̀ náà.
It's all right.
Ọmọ Ọlá ẹ̀, mo fi Ọlọ́run tí mi tí bá parọ́, orí kíní mi wà yìí, anybody ń gbọ́ mi, tí bá parọ́, àwọn èso tọ́lọ́run fún mi.
Ah, no, don't try Don't try that.
Mi sọ fún yín bàbá, ẹni mo nǹkan tí mi sọ.
I will not take that.
Òdodo ni nǹkan tí mi sọ.
Ẹ mi ò lè despite
Ọmọ yẹn máa ń gbé bàbá ẹ̀ ṣépè lójú mi, olórí búkú ni bàbá òun, pé bàbá òun ò ṣe bàbá. Mo dẹ̀ máa always sọ fún wọn yẹn pé, "Come, I'm your stepfather, mo ń ṣe bàbá ẹ̀." Bàbá ọmọ ò gbọ́dọ̀ gbé bàbá ẹ̀ ṣépè, kéegun bàbá wà lórí ọmọ yẹn.
Títẹ̀ sọ nísìnyí ẹ̀ tí ọmọ tẹ̀ sọ nísìnyí bó ṣe ń gbé bàbá ẹ̀ sókè yẹn, ẹ dákun, Mr. Ramon, bẹ́ẹ̀ wo lẹ ṣe rò pọ̀ kan ìta ń sọ yìí?
Ó kàn torí pé kò jẹ́ kí n rí ọmọ mi mọ́. Tọ́mọ bá dàgbà sí wọn lọ́wọ́, Ọmọ yẹn máa padà, because nǹkan tó máa sọ pé ọmọ ò tọ́jú bàbá ẹ̀, kò ọmọ bàbá ẹ̀ ò ready láti tọ́jú ẹ̀.
Òun náà máa gbẹ́yìn náà ṣe. Ẹ bẹ́ẹ̀ ṣe clear rẹ̀ yẹn. I love that, I love that, thank you. Tẹ́ bá ti ń sọ, ẹ máa clear rẹ̀ káwọn èèyàn má máa rò pé ẹ̀ ń sọ sọkúsọ.
Mi sọsọkúsọ, I know what I'm saying.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, Alhaji. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ kalẹ́.
Yes, ma'am. Yes.
Abisola Adéníran lórúkọ mi. Èmi ni wọ́n fẹ̀sùn kàn ní 2 weeks ago. Mo dẹ̀ ti wá rí ìgbà tí mo wá, mo ní mo fẹ́ rà Alájì, wọ́n ní kò tí tó time tí mo máa rà Alájì.
Oh.
Ó ṣẹlẹ̀ pé 5 years ago, Àpapọ̀ mo ti ń ṣiṣẹ́, ó bá mi láàpá ni. So àwa la máa sọ bó ṣe máa ṣiṣẹ́ fún un. So ó dà pé mo ti Dubai dé, suddenly àjọ máa ń ṣiṣẹ́. Tí n bá níṣẹ́ òkè, tí èmi bá òun ní mọ́tò, èmi máa ń gbaṣẹ́ lọ́fíìsì, so mo máa fún máa load. So suddenly mi kàn mọ bí fẹ́ yẹ ṣe wá. So èmi àtàwọn ọ̀rẹ́ mi kan wà, mi ní dárúkọ, ok, Rashida Nanganiya, a close gan. So tá a bá ń ṣiṣẹ́ ńgbà máa bá ní night, a máa ń lodge. So láàrin yẹn, ó wá ní, ah, ok, mo wá sọ fáwọn ẹ̀gbọ́n mi pé mo fẹ́ fẹ́ èèyàn kan. Ah, wọ́n ní ẹni tó ti bímọ rí, pé Muslim, kí n má fẹ́ Muslim. Mo bá wọn jà gan pé mo ti bímọ rí náà, pé bọ̀ ẹ̀sìn kan náà ní gbogbo wa ń sìn, kò sí yàtọ̀ nínú ẹ̀sìn. Kí n tó mọ̀ ẹ́, mo ti ń kírun, mo máa ń lọ program kan bọ̀. Mo wò pé tí mi bá ti bá tèèyàn jẹ́, kò sẹ́sì tíyàn lè ṣe. So tá a bá ń ṣe night, ó ní third born wò sí around, ó wá ní òun yarí pé mo ò lè fẹ́. So mo wá sọ fún un, ó wá ń ké. Àwọn yẹn náà wọ́n máa wò mí náà láìpẹ́ àbúdára. Mo ní tí Bùnmi ò bá fẹ́ òun, ayé òun lè bàjẹ́. Ó sọ gbogbo ohun tó ń sọ yẹn, ìṣá ni tí òun bá fẹ́. Fine, ó ń sọ jáde pé mo toast ẹ̀. Ókè, tó bá ní mo toast ẹ̀, ó dá mi wá ṣe mọ́. Is it by force, Alhaji?
It's not.
Thank you. So láàrin ìgbà yẹn, mumsy mi kú, a sìn wọ́n ní, let's say, June 13. Ó wá pè mí pé à opportunity dẹ̀ ní táwọn ẹ̀gbọ́n mi ò sí Nàìjíríà tó ń wálé pé ká ṣe introduction. Mo dẹ̀ lọ bá first born wa. Mo ṣe àwọn ní àwọn ò ní gbà.
Ah, àwọn náà wà níbí ni.
First born wa wà níbí. Wọ́n láwọn ò ní gbà.
Ọ̀rọ̀ ti lọ díẹ̀ nu o.
Mo ṣáà bẹ̀ wọ́n, ẹ mo understand, Alhaji, mo bẹ̀ wọ́n. So ìgbà tó yá, a ṣe introduction yẹn, that's June 16. Mo padà sékòó. So time gbà yẹn, ó fẹ́ ra truck kan. Ó ní truck yẹn knock engine, 800,000 ló ta truck yẹn. Ó lóun fẹ́ rẹ̀. Èèyàn kan pè mí páwọn nìkan 1.5. Ó ní náà òun ò fẹ́ yẹn. So ó wá ní òun rí truck kan ní along ibi pé wọ́n pè ní 1.5, pé àmọ́tò yẹn máa ń ná ọ̀nà, ó máa ń ṣe. Mo ní pé kò sí wàhálà, tó bá ti rí. Ó wá ní owó tó wà lọ́wọ́ pọ̀ kí n yóò ní 1 million. Ẹ̀gbọ́n mi kan dẹ̀ wọ́n wà láàbùrọ̀ dẹ́n tí mo tẹ̀lé. Ẹ̀gbọ́n mi yẹ, ó bá ta mọ́tò 2 million. Wọ́n ti fún ẹ̀gbọ́n mi ní 1 million, ó kù 1 million. Mo ní 1 million ọwọ́ ẹ̀ kò fi ṣe truck yẹn, èmi máa send 1 million sẹ́gbọ́n mi. So after 2 weeks, ó pè mí pé wọ́n sọ truck di 2 million. Mo ní àwa ẹ̀ lágùmẹ̀ntì ni. Ó ní kíní, mo fún 500. After 3 days, ó ní truck ti di 2.5. Mo ní ra àmọ́ ó dà, èmi ò lówó. Ṣé bó ti ní ìyàwó tẹ́lẹ̀? Ó ní à, Àbíkẹ́, ìwọ náà ní igi lẹ́yìn ọgbà mi, kò sí ṣé ẹni tó jẹ́ pé mo ní ṣé bóyá ṣe ra machine kan fún ìyàwó ẹ̀ ni Kọ́tà yẹn, ó ní tó má tà, kí ló fẹ́ ká? Mo ní bọ̀ agreement wa, ó ní tí truck bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, èmi máa máa gbowó truck tí màá fi yanjú owó mi tán.
Owó yín fi máa pé.
Truck kò tí ì dẹ́kọ̀ tó ti bàjẹ́ sọ́nà. Wọ́n pè mí lóru, ó bẹ̀ mí pé ṣé mo mọ̀ pé kò sówó lọ́wọ́. Mo fáwọn trace ní 50K. Wọ́n lọ ṣe truck, mo ná 100 plus. Truck bẹ̀rẹ̀ iṣẹ́, Ramon. So kó tó dìgbà yẹn, mo bí pé Ramon, èmi ti kọ́lé. Téèyàn bá ń bá mi rìn, mo máa fẹ́ kó ṣoríire. Ṣé o nílẹ̀ àbò? Ó ní òun nílẹ̀, òun dùn ọ̀bọ yẹn, wọ́n ti gbà á lọ́wọ́ òun, pé ìyàwó òun ló mọ̀ pé. Mo ní kó lọ́ọ́ bá ó bẹ̀rẹ̀ ilẹ̀ yẹn. So ìgbà tó bẹ̀rẹ̀ ilẹ̀ yẹn, wá ní owó truck yẹn tí ó bá ti gbéṣẹ́, kí n jọ, tóun bá ti parí. Mo dẹ̀ accept. Ìgbà tó kan lé yẹn, òjò wa ràn time gbà yẹn, ó ṣáà bẹ̀ mí pé kí n jọ, pé tí òjò bá òjò lè bàgè jẹ́. Mo fún ẹ ní, mo ṣiṣẹ́ kan gbà yẹn, mo fún ẹ ní 350,000, ó fi bolé yẹn. So ìgbà tí mo bímọ tán, alájì, àwọn challenges kan ṣẹlẹ̀ sí mi, ó serious. Èmi tí mo ti ń rọ́wọ́ yọ tẹ́lẹ̀, mi ì rọ́wọ́ yọ mọ́. Gbogbo ẹ̀ dàrú fún mi. Wọ́n gbé container lọ sí mi lọ́rùn. Mo san gbèsè yẹ. Mo ń ṣáà, mo máa ń lọ sí station àtẹ̀mí àtọmọ. Ọ̀gá mi wọ́n máa ń fún mi níṣẹ́. Ìgbà tó yá, ọ̀gá mi stop àti máa fún mi níṣẹ́ mọ́. Wọ́n ní kó wá máa gbaṣẹ́ yẹn due to pé òun fẹ́ yẹ kí iṣẹ́ yẹn kúrò ní Ọ̀dọ̀ mi.
ọ̀dọ̀ yín.
Nígbà tí wọ́n fún níṣẹ́ yẹn, níjọ́ kájọ lọ alágbọ̀n, ó san ₦100,000 lálágbọ̀n nínú. Mo mọ̀ pé owó iṣẹ́ ọ́fíìsì mi náà ni. So ìgbà tó yá, Sumaya bẹ̀rẹ̀ crèche ní a year 3 months. Ìgbà yẹn, wọ́n kọ̀ kàdà kúrò lẹ́kọ̀ọ́. Mo ní ọmọ ẹ fẹ́ bẹ̀rẹ̀ school. Ó ní ọmọ ọdún mélòó ló fẹ́ bẹ̀rẹ̀ school? Olóòlówó school. Mi dẹ̀ sọ̀rọ̀. Tí n bá fẹ́ ránjẹ fún ọmọ, wàá máa pariwo, mo fi 80,000 ránjẹ, mo fi 70,000 ránjẹ, mi mind. So time gbà tí nǹkan wá dàrú yẹ, mo wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo ṣe prayer káàkiri. Wọ́n ní dìmọ̀ tá a bá ń súnmọ́ ra wa nìkan mi máa máa bàjẹ́. Mo sún sẹ́yìn. Tó bá náà máa ní Ràmọ́, mo ṣe prayer, mo máa ń purọ́. Mo ṣe ìgbà tó yá ìjọ ẹ̀, mo kọ̀, ó fọwọ́ pa mí lára. Mo nù ó dàn, Ràmọ́, òun irritate mi. Ó ní kí ló dé? Ó ní kí ló dé? Mo ní mi mọ̀. Tọ́ àwọn àgbà lọ́lọ́ báwọn àwọn máàmù ẹ̀ kò béèrè pé kí ni nǹkan tó ń ṣe ẹ́. So ó lọ bá àwọn ìmáàmù ẹ̀. Ó ní bọ̀bọ̀ kan tọ́jọ́ máa ń rìn, ó lọ bá yẹn náà. Yẹn náà ní bóun ṣe ń wù ẹ̀, òun rí i pé ọ̀rẹ́ ò ṣe lásán mọ́. Nínú ilé báyà kì í sùn, wàá máa pariwo ni, wàá máa ṣe.
Bọ́n ṣe pariwo.
Mi dẹ̀ kí n sọ fáwọn òbí mi.
Irú ariwo orúkọ náà ń pa?
Ó pọ̀ lórí fóònù mi. Mi kì í sọ fáwọn òbí mi. So ìgbà kan wà, á wá ń lé àárí fún 3 days. Ìgbà tó wá dé, àwọn ẹbí mi tiẹ̀ ń pè é. Ìgbà tí mo pè ìyàwó ẹ̀ pé àrùn kí ni ìyàwó ẹ̀ máa sọ, ẹ ṣáà máa pa á. So time ìgbà yẹn ni mo tó mọ̀ pé ó ti kó lọ ilé tí ó ń kọ́. Kò dẹ̀ sẹ́ni tí àwọn àfọ́ ẹ̀ ló sọ fún mi pé àbóyá ilé yẹn ló wà tí network kò fi lọ. Mo níyàwó ẹ̀ náà àti pé ìyàwó ò rí, èmi àti ẹ̀gbọ́n ìta jọ ń dààmú lélẹ̀. So after ìgbà yẹn, wàhálà ṣáà máa ń ṣẹlẹ̀ gan lórí pé mo fẹ́ súnmọ́ ẹ, ò súnmọ́ mi. Mo ṣe ìgbà kan wà tó rí record kan lórí fóònù mi tó ní mò ń yàlè. Ó jí mi láago 3 òru, ó gbé Báìbù lèmi, Quran lèmi lọ́wọ́. Mo dẹ̀ ṣe pé mo là dàbí pé látijọ́ tí mo ti mọ̀ ẹ́, tó ọkùnrin mi bá gorí mi báyìí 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 ni kò rí fún mi. Mo tún mo ní òkè, èmi òun tún mọ̀ ń pa Quran o. Mo gbé báìbù, mo tún lọ àdàbí. Àwọn ẹ̀gbọ́n mi ti ẹ̀ bomi pé kí ni rubbish. Àwọn ẹ̀gbọ́n mi tẹ̀ máa ń sọ̀rọ̀, àwọn tó wà láàbúrò, pé wàá jí wàhálà lẹ́nìí, wàhálà lọ́la, aago 3, kí ni èjì ẹbí sọ́lá. Mo wá sì tẹ̀dá, mo ní ìrámọ̀, jẹ́ ká quit. Tí marriage ò bá ṣe fẹ́, kó kálukú máa lọ. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. So January 27 ló na àǹtí ẹ̀ pé òun ló ń dalé wa rú, kó máa lọ bọ̀. Ìgbà tí wọ́n jọ wà tó close, tó fi mí sáàárín òòrùn jọ́ngbà yẹn pé òun ló ń dalé ẹrú.
Ìgbà yẹn ti wà rí.
Dáadáa. Ní last year, tí mi bá tiẹ̀ mọ́ tí gbogbo nǹkan, ní last year ìtúnú àwẹ̀, kò sí ₦1 lọ́wọ́ ẹ̀, ò lọ sílé, ò wá bàdàn. Ẹ̀gbọ́n ẹ̀ yìí ló fún ẹ ní 10K pé kò send sáwọn family ẹ̀ ń bàdàn. Òun gan ló wá sọ fún mi pé, "Ah, orí tó kẹ́ máa fún ẹ ní 10K." Ìgbà yẹn dẹ̀ ni àwọn gan bá mi jà nítorí ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ń bá mi jà nítorí ẹ̀. Ìgbà kan mo kúrò lé fún 7 days pé kò yé mi mọ́. Àwọn ẹ̀gbọ́n mi, ó ti pe gbogbo àwọn ẹ̀gbọ́n mi, wọ́n ti ń pè mí káàkiri, àwọn tó wà láàbúrọ̀dù ń pè mí pé ibo. Ìgbà tí after 7 days tí mo kúrò níbi tí mo lọ máa jáde kọ́ oríṣiríṣi kọ́ pé àmúṣeránu lọ ni. Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi pé Bùnmi, ìgbà tó wó wà, mo ní èsì orí tó kẹ́ mi ìfẹ́ àbúrò yín torí owó, mo ti ní owó mi kí n tó má àbúrò yìí. Níjọ́ tí mo lọ lé, ìjọ́ tí mo mú lọ lé mi, oníṣẹ́ mi mo kọ́ lé yìí. Bùnmi, bó ni ìwé ilé ẹ wà? Mo ní èmi gan tí mo nílé mi mọ́bi tó wà, torí mi gbà níbi tí mo ti ra.
Èmi béèrè ìwé lọ́wọ́ ẹ̀.
Mi gbà níbi tí mo ti ra lé, tí mo ti gba lé. Nǹkan tí mo sọ fún nìyẹn. So ìgbà tó lé àǹtí ẹ̀ nílé ní January, ó ná àǹtí ẹ̀ January 27. So after second week, that's on the third, Saturday stroke Sunday, ó ní ló fẹ́ fi tipá bá mi sùn pé o ti rí record lórí fóònù mi, ti ń lọ kíní kan. Mo ní Ràmọ́ ṣe òyà wèrè, mo ń fagídí gbowó lọ́wọ́, owó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ní. Bí Sùmáyà ṣe ń lọ school, ò mọ̀ bó ṣe ń jẹ. Sùmáyà bẹ̀rẹ̀ school ní a year 3 months. Orí tó kẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló bẹ̀ kó tó fún ní ₦5,000 lẹ́ẹ̀mejì. O mọ̀ bó ṣe ń wọ pampers, o mọ̀ bó ṣe ń sanwó school. Èmi mo ń sanwó school àwọn ọmọ, mọ̀ bó ṣe ń jẹ. Wà ní àwọn ọmọ ẹ tó wà bàdàn ògìlẹ̀ ọmọ, èmi á máa ra oúnjẹ imported fún ọmọ kan tó máa ń sọ nìyẹn. So ìgbà tí on the third yẹ, ọmọ yẹn ṣe ibi tó aṣáà ti dán drag ẹ̀ lórí bed, ọmọ yẹn jí, "Do you want to kill my mommy?" Ọmọ yẹn ń nà, ó ń gba gan, ó ti yaṣọ mọ́ mi lára pé lálẹ́ ìṣe òun ṣàfà ọmọ Èkó lóun. Mo ní ọ̀pọ̀ lórí burúkú ni ẹni ó ti gbá mi ní gbogbo kinní record tí mo fi pe àǹtí mi, kò mọ̀, àǹtí mi record ẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. So bó ṣáà mo ṣá àfa àkọ́dẹ, àfa àtọ́jọ́ máa ń rìn, ó wà ní inú ilé níjọ́ yẹn. Yẹn wá ní àbábá rárá mọ̀ tẹ́ni yóò bá lóun ṣe kò ń ṣe túláàsì. Àfa yẹn sọ bẹ́ẹ̀ fún. So mo kúrò nílé fún 2 weeks, but mo máa ń wálé, mo máa ń wá check àwọn ẹrù mi tó máa ń wà nílé. Ó wá mi káàkiri. So ọlọ́kadà kan jọ́ tí mò ń gbọ́ ọmọ bọ̀, ọlọ́kadà kan lórí mi lọ sọ fún pé mo wà ládùúgbò. Ó pè mo nìbàdàn mo wà, pé mo wà ládùúgbò, àwọn máa ń rí mi ní school ọmọ mi. Sójú ẹ wá trace mi wá bíṣẹ́, ó rí i pé mò ń sùn, ó ṣàbẹ̀ àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi. Mo ní Ràmọ̀, ibi tá a bá ti ló dàárọ̀ àti ló kalẹ̀ mọ́. Ó ṣáà ní kí bàbá yìí ó ní tòótọ́ ọwọ́ ní ó ní fault wípé èmi náà mi ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Yẹ wá ní tí ò bá kí ń béèrè owó lọ́wọ́ ẹ̀, kí ni ẹ̀tọ́ ẹ̀ torí pé ó ń ṣiṣẹ́?
Welcome to Agidigbo FM Ibadan.
Ní 3 years ago, ẹ̀gbọ́n mi kan wà ní Canada, ó ní kí n máa ṣiṣẹ́ kan. Mo ní kó máa fún un, á lè máa fi bọ́lé. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, first born wa, second born sick, ó wà lọ hospital. Ramon rí 110.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.